Pé irú auxiliary pé wọ́n kọ́kọ́ gbé ńlẹ̀ náà, ìjọ lẹ fẹ́ gbọ́ auxiliary ńlẹ̀.
Ṣe rí, as at today, Governor Kọ́lá, I mean Senator Kọ́láwọlé Fọlárin is a peace loving somebody. Ṣé gbọ́?
Yeah.
Anybody tó bá ṣẹ̀ sófin ìjọba ni ó gbé nílẹ̀, kì í ṣe pé apáti ni ó gbé nílẹ̀, àbákọ́lá gbé nílẹ̀. Tíjọba bá rí i pé ó ṣẹ̀ sófin.
Wọ́n ní threatening life àwọn ẹ fídíò tó wáyé ńgbà yẹn pé pé láwùjọ pé sọ yẹ kó rí bẹ́ẹ̀, pé threatening life àwọn.
Oh yes. Ó threaten life wọn to talk. Yes, I have a copy of the video.
Auxiliary.
Yes, a copy of video. Ṣé ní gbogbo àwọn tó ń threaten yẹn, ẹnu lásán ni.
Wọ́n ní sí ó yẹ kí gómìnà gbé gbèsè lé lórí.
Ìgbésẹ̀ tó yẹ ká gbé àti gbé. Gẹ́gẹ́ bí chairman of the party, mo ti kọ petition to the commissioner of police, which I did my own.
Ẹ bá ń súnmọ́ máìkì ń káyọ̀ lè gbọ́ yín.
So mo kọ petition sí commissioner of police.
Lórí pé fídíò yẹn.
Video, everything, even gbogbo àwọn billboard wa tó ń fàyà káàkiri, àwọn ẹwà tó ń bẹ̀rẹ̀ sí ìlú káàkiri, ẹ̀wò Bàràpá tó ń bẹ̀rẹ̀ everything, mo ti kọ letter and I have a copy of everything. So tíjọba bá rí i pé yes, peace làwọn fẹ́ ní country tàbí peace la fẹ́ ní Ọ̀yọ́ State, irú ẹni bá hùwà tó bá lòdì ló wá lòdì sí òfin, kíjọba ṣe ohun tó yẹ kó ṣe fún un, kíjọba ṣe ohun tó yẹ kó ṣe fún wọn. Tó bá ní wọn làwọn máa gbé ńlẹ̀, wọ́n gbé ńlẹ̀. Tó bá sì láwọn ò ní gbé ńlẹ̀, ìyẹn ò dáa dún. Ká má dìbò, ká má win, a sì máa win lágbára Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wa, chairman,
Yes sir.
alága fún ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Chief Ajíbóyè Ọmọdéwù, àwọn ni wọ́n wà níwájú mi. Tí wọ́n bá pè fún ká ẹgbẹ́ auxiliary lẹ́ẹ̀gbẹ́lẹ̀.
Èmi kọ́ ní gbé ńlẹ̀ o, èmi kọ́ o. Ìjọba yàtọ̀ sọmọdé o. Tó bá lòfin, tíjọba rí i pé yes, ó lu òfin ìjọba,
Wọ́n gbélẹ̀.
Yóò ṣiṣẹ́ wọn iṣẹ́ wọn náà. Wọ́n kí ló dé àfi ní àwọn security agencies. Ṣùgbọ́n eléyìí tí ń bọ̀ ìtẹ́nìkan bá lóhun tó dòpọ̀ ó dàrú, irọ́ ni.
Kí ló fún yín ní confidence pé máa win election?
Because a ti ṣiṣẹ́ tó yẹ ká ṣe, 24 hours la fi ń ṣiṣẹ́.
Wọ́n ní structure yín kò gbé wọn tó.
Wẹ́ báwọn ṣe fi rẹ̀ nìyẹn.
Pẹ̀ǹkẹ́lẹ́ ti fẹ́gbẹ́ yín lẹ̀.
Ẹ yẹn ò míì ó lè lọ bò míì.
Structure ẹ̀ ti lọ.
Ẹ tó bá ok, ẹ jẹ́ kí n sọ kíníkan fún yín. Ṣẹ́rí, in politics, soldier go, soldier come. Bó ń bá lóun lóun lọ, àwọn míì náà wá sí ọ̀dọ̀ tiwa náà náà.
Bí àwọn wo?
Former
Ẹ rí ìyàn jágbà lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé.
Àárín yẹn jágbà, deputy governor yẹn kọ́. Ẹ
One.
Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a fẹ́
Ọ̀dà ẹ̀ tún já senator náà gbà.
Ta ni ẹ?